الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كذبت رسل من قبلك فصبروا على ما كذبوا وأوذوا حتى أتاهم نصرنا. ولا مبدل لكلمات الله. ولقد جاءك من نبأ المرسلين.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. أدوكم الله ọba aláàánú jùlọ, ọba tó sọ ẹ̀mí wa ní ọjọ́ ìdòní. Adúgbò ọlọ́ọ̀bà náà ti fún wa láǹfààní àti ìtúpàdé kójọpọ̀ nínú mọ́sálásí alápọ̀lẹ́ láti tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ wa náà sọ̀rọ̀ ní alápọ̀lẹ́ nínú sọ́ọ́tù àná. Ayé tí wọ́n bá fún wa ìtẹ̀síwájú ni nípa bọ́lá ọba àlejò aláṣẹ ìtọ́jú sáà ní sallallahu alaihi wasallam àmọ́kà. Ayé àti dúró láyé ọ̀nà ọ̀rọ̀ ọlọ́ọ̀bá tó ní qad na'lamu innahu la yahzunuka alladhi yaqulun فإنهم لا يكذبونك ولكن الظالمين بآيات الله يجحدون. Ọlọ́ọ̀bá ọba àlejò ọlá wọ́n ní àmọ̀ àwa ti mọ̀ dájú pé ń bọ̀ ọlọ́kàn jẹ́ tí wọ́n wí, gbogbo tí wọ́n wí ń bọ̀ ọlọ́kàn jẹ́, ṣùgbọ́n àwọn dájúdájú kìí ṣe ìwọ gan ni wọ́n ń pè lókùrọ̀, kìí ṣe ìwọ gan ni wọ́n fi ẹ̀sùn lọ́kàn, bí ó ṣe pé àwọn alákòóso ẹ̀dá ọ̀rọ̀ ọlọ́wọ́ ọba ìní wọn pọ̀. Ọlọ́wọ́ wa sọ fún anẹ́sọ̀bá àti sọ pé wọ́n lọ́kọ̀ tó dé bá tó sùn ní kọ́ọ̀lù. Dájúdájú wọ́n ti gbé àwọn òbíṣẹ́ kankan síwájú rẹ̀, wọ́n ti pè wọ́n ní ọ́. Bí wọ́n bá tẹ̀ ní tó wá ẹ̀rọ ni kìí ṣe wọ́n nìkan ni wọ́n kọ́ sọ bẹ́ẹ̀ fún. Ṣùgbọ́n nígbà wọn pa àwọn ànábì ní wọn kí wọ́n ṣe fasọ́bọ̀rù àlàmà òbí, wọ́n ti sùúrù lórí tí wọ́n pẹ́ wọ́n ní wọn lórí rẹ̀. Gbogbo bí wọ́n ṣe jí sí Ọlọ́run ọba tó tí àwọn ẹni tá a rán wọn sí tí wọ́n ní wọn ń pa, sùúrù wọn ṣe wọ́n wúwú. Bákan náà wọ́n fi ara ní wọ́n àwọn ẹ̀ńtà rán wọn sí sáà ní káwọn òjíṣẹ́ òjíṣẹ́ fún wọn, wọ́n fi ara ní àwọn òjíṣẹ́ yìí. Ṣùgbọ́n àwọn òjíṣẹ́ ṣe sùúrù débò àtà àtàwọn ìnàsùnúnà títí tí ìṣẹ́gun ọlọ́pàá bá ti wá bá wọn. Gbogbo àwọn àdúgbò tí ara òjíṣẹ́ sí tí wọ́n fi ìnira kan àwọn òjíṣẹ́ náà, ọlọ́pàá bá ní àwọn òjíṣẹ́ ṣe sùúrù títí tí ìrànlọ́wọ́ Ọlọ́run àti ìṣẹ́gun Ọlọ́run bá ti wá bá wọn. Torí pé àtẹ̀wọ̀n Ọlọ́run bá ní wípé kátàbà báwo làwọn ìbáná ana wa rusuli inna Allaha qawiyyun aziz. Ọlọ́run ọba ó ti jẹ́ lófin, Ọlọ́run ọba ti ní kọ́ máa jẹ́ bẹ́ẹ̀ lórí pé òun àti àwọn òjíṣẹ́ rẹ̀, Ọlọ́run bá ní àwọn làwọn ṣẹ̀wọ̀n. Nítorí ìdí rẹ̀, ìrànlọ́wọ́ àwọn ànẹ́bí Ọlọ́run, Ọlọ́run ọba lọ́sàdéhùn rẹ̀. Ẹni tí ń fi ìnira kàn wọ́n tí Ọlọ́run ọba ò bá ti ìwọ Ọlọ́run kò tí ìsàlẹ̀ tí ò wù kì í sí pé torí kó gba bá Ọlọ́run ọba lọ. Ọlọ́run ọba ní kọ́lá ní àdéhùn Ọlọ́run ọba yìí wà láwọn bá délẹ̀ ní kẹlẹ́ má ti yá. Bí àdéhùn ṣe sùúrù.
Àdéhùn Ọlọ́run ọba ní lórí pé gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n jíṣẹ́ dáwọn èèyàn wọ́n pé wọ́n ní ọ́ wọ́n ti sùúrù. Ìrànlọ́wọ́ Ọlọ́run bá sì wà bá wọn. Ìṣẹ́gun látọ̀dọ̀ Ọlọ́run ọba ọwọ́ bá wọn. Nítorí ìdílé kò sí tí ó ìgbóló Ọlọ́run ọba padà lọ. Àdéhùn Ọlọ́run ọba nílé nítorí ìdílé ìwà ẹni ti sùúrù. Àdéhùn yìí náà bọ́ àbá wọn náà. Wọ́n lọ́kọ̀ já àgbà ní nàbà ìlú sẹ́lẹ̀ ọlọ́wọ́ dájúdájú ó ti wá bọ̀ nínú àwọn àròyìn àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba. Àròyìn wọn fún wa lọ́kọ̀ọ̀kan. Àròyìn ànẹ́bí ètò ojúkò, àròyìn ànẹ́bí Ibrahim irú tí àwọn èèyàn rẹ̀ fojú rẹ̀ rí. Àròyìn ànẹ́bí Hud, àròyìn ànẹ́bí Sọ́ọ́rẹ́, àròyìn ànẹ́bí Musa, àròyìn ànẹ́bí Isa. Gbogbo wọn pátá àròyìn fún ànẹ́bí sallallahu alaihi wasallam. Bí wọ́n ṣe ṣe sùúrù, pàápàá jùlọ àwọn tó gbajúmọ̀ lọ́wọ́ àwọn olùmọ̀ tí wọ́n pè ní ulul azmi min ar-rusuli: ànẹ́bí Nuhu, ànẹ́bí Ibrahim, ànẹ́bí Isa, ànẹ́bí Musa àti ànẹ́bí Isa alayhi salatu wassalam. Àwọn olùmọ́ni ìdílé tá a fi ń pẹ́ wọn ní ulul azmi ipe inú àwọn ànẹ́bí Ọlọ́run, àwọn ẹni tí wọ́n ti fojú winá jùlọ, àwọn náà làpẹrẹ tí wọ́n ṣe wàhálà tí fìtínà àwọn èèyàn wọn pọ̀ jùlọ, àwọn náà làpẹrẹ ní ìjọba ti bá ní sọlá rẹ̀ sọlá pé fasbir kama sabara ulul azmi min ar-rusul. Ṣe sùúrù bí àwọn ulul azmi min ar-rusul ṣe ṣe kí ni o bí wọ́n ti ṣe sùúrù. Ọlọ́run ọba àlejò ọlá ní náà.
وإن كان كبر عليك إعراضهم فإن استطعت أن تبتغي نفقا في الأرض أو سلما في السماء فتأتيهم بآية.
Náà.
ولو شاء الله لجمعهم على الهدى فلا تكونن من الجاهلين.
Náà. Ọlọ́run ọba àlejò ọlá ní ìgbà Ànábì sallallahu alaihi wasallam. Kí ló dé tó ní ṣe sùúrù? Kí ló dé tó ní fọwọ́ wọ́nú? Wọ́n ń ká ẹ̀kọ́ àríkẹ́ ìrànwọ́. Lóòótọ́ bó tilẹ̀ jẹ́ pé ọkàn rẹ̀ bàjẹ́ lórí tí wọ́n ṣe tó sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wa tí wọ́n kọ́ tí wọ́n tẹ̀lé tí wọ́n kọ́ sí ikú. Tẹ́lẹ̀ ìbá tóbi lọ́kàn rẹ̀ ànábì sallallahu alaihi wasallam. Báyìí ní sọ́kà àti àǹtà wàjẹ́ ní àlábàbà fil ardi aw sullaman fis samai. Tọ́ba jẹ́ pé ọlágbára àti wá tó fi máa lọ lórí ilẹ̀ àti tó wọnú ilẹ̀ máa bá wọn wá ẹ̀rí wá tó fi fún wa tí wọ́n fi lè gbà. Tó lè tẹ̀lé ìrìn ànábì. Ìpẹ́tọ̀ díẹ̀ nílẹ̀ òkú máa wọ̀ lọ kí wọ́n lọ mẹ́rin kan wá báyà wọ́n gbà. Àwọn súnlẹ̀ máa fi sàmáyà àdúgbò wá gbà kó gun sánmà lọ. Ìpẹ́kọ̀ lọ mẹ́rin kan wá báyà ni wọ́n tún gbà yàtọ̀ sí ìta àfikún ọ̀. Pàtàkì àwọn bí àyà báyà wọ́n mẹ́rẹ̀ wá fún wa. Ìyẹn ni pé rí àti sallallahu alaihi wasallam. Ó kú nílé tẹ́lẹ̀. Ìwọ̀nba tó lè ṣe náà ní tọ́lọ̀ wọn bá ti fi rán ọkọ̀ bí jíṣẹ́ fún wọn. Ó ní bára rẹ̀. Ó ní ní in tó dábàrà rẹ̀ lọ lọ́mú wa kò sì tẹ̀lé fún wa. Wọ́n sá ti sí ọlọ́wọ́ fún wa, má para rẹ̀ torí ìbànújẹ́. Kọjá bọ́bá wú ọlọ́wọ́ wa kò ní yóò jíṣẹ́ fún wa. Wọ́n lọ ṣá àwọn ọ̀rẹ́ bá àwọn ọmọ rẹ̀ kúdà. Ọba wú ọlọ́wọ́ wa gbogbo wọn pátá ọlọ́wọ́ sì pa àwọn kọ́ sórí kí ni o, sórí ìmọ̀nà. Àti ẹ̀ńtọ́nà wọn bọ̀ bá kọ́ nà mà ó ti lè wá jẹ́ ojú ọ̀run kò ní mànà. Ìyẹn ní pé ìwọ ní wá mọ́ para ya mọ́ bọ̀ kàjẹ́ ní bó ti yẹ lọ. Mọ́ máa rò pé kí ní ṣe ń ṣe lé kí ní tún fẹ́. Gbogbo wa ti ló ti ṣe fún já, gbogbo àyà ló ti kà fún já, gbogbo àdìsí sọ̀rọ̀ ló ti kà tán. Ṣùgbọ́n kọ́ sí kú iná yìí, mọ́ bàrà lọ́kẹ̀dẹ̀. Ó lè wájú ìtọ́nà wa ti gbé rẹ̀ lọ. Ọlọ́wọ́ sọ fẹ́ bá mi sallallahu alaihi wasallam. Ó lágbára àti ṣe ju tọ́lọ̀ ọba ní ìṣe lọ. Èyí tó ṣe kúrò wọ́n sáà ti ṣe tọ́lọ̀ ọba ní ìṣe. Wọ́n wá gbà ó, wọ́n gbà ó, wọ́n tẹ̀lé o, wọ́n tẹ̀lé o, elé o, fi Ọlọ́run lẹ́ pẹ̀lú elé o. Má bàrà rẹ lọ́kàn jẹ́ bó ṣe yẹ lọ. Ọlọ́run bá ní pẹ̀lú ayé. Wọ́n ṣáà àwọn ọ̀rẹ́ tó àwọn àlùdá. Tọ́wọ́ wọ Ọlọ́run ọba àlejò ọlá apá gbogbo ẹ̀ dápọ̀ pátá lórí ìmọ̀nà. Kò sẹ́ tí ó bẹ̀rẹ̀ ọba lé ní.
Lọ́ba wọ ọlọ́ọ̀ba kọ́lá ní báyà kan lọ́ba ní lẹ́jà àti ọmọ tẹ̀wá ìlà. Wàlá lọ́ba wọ ọlọ́ọ̀ba tí wọ́n ní ìwọ̀ kan ṣoṣo. Kò ní sí pé nìkan kèké, kò ní sí pé nìkan mú mi. Ṣùgbọ́n ní ìgbọ́n ọlọ́ọ̀ba bó ti dá wa náà bí sì fẹ́ bó ti fẹ́ inú ìrádà kò níyà. Bọ́lá ọba ti fẹ́ kílé ayé ọmọ wà. Wọn náà ní ọmọ mi kú mú mi wọn mi kú káàdì. Mú mi ní ọmọ bẹ́ẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọmọ bẹ́ẹ̀ ní. Kò sí dọ́kàtà ni kò sí kéèké ní ma lórí ilẹ̀. Kò sí dọ́kàtà ni kò sì mú mi ní ma lórí ilẹ̀. Ó ṣe wọ́ ọlọ́wọ́ wa lọ. Ètò ṣe kókó fẹ́ẹ́ ṣe wá sí kókó náà dìdí tẹ́. Ọlọ́wọ́ bá ní kọ́lá tó wá sọ́nà sọ̀rọ̀ àrẹ òsèlè pé fàlà tàkùnánà ní Nàìjíríà yìí ìrà nẹ́bí Ọlọ́run má ti jẹ́ ọ̀kan tún àwọn jahiló níbi bí ìyẹn ní pé àwọn ẹtí wọn ní sùúrù. Àwọn olùmọ́ni àjáàlú lédè Lárúbáwá ní ìdáhùn mi ní àìmọ̀kan. Ṣùgbọ́n ní lílò rẹ̀ ìmáa túmọ̀ sí dígbòlẹ̀ ẹ̀lí àwọn dígbòlẹ̀ ẹ̀lí, ìmáa túmọ̀ sí àtòjìjẹ́ ìmọ̀ ọ̀nà àìmọ̀kan, ìsì máa túmọ̀ sí àtòjìjẹ́ sùúrù. Ala la yaj'alanna ahadun alaina anajhala fawqa jahili jahilina jahilina àkóso kẹ́ni kọ́ mọ́ wà ní sùúrù lè adúlé kọ́ mọ́ wà bọ̀ káwa náà mọ́ wà sí tójú tiẹ̀ lọ. Jáàmù rẹ̀ ní kò lè ní sùúrù kò lè tọ́ ọlọ́wà tó yà ní sọ̀rọ̀ láàárín ìfẹ́lẹ̀. Gbogbo tá a ti sọ fún ọ yìí, ó kú ní para rẹ̀, ó sì lágbára kó fún ọ ju tọ́lọ̀ bá ti ní òkú wọn lẹ́rìí lọ. Nítorí kéré má jẹ́ ọ̀kan lọ àwọn tí mo ní ṣe sùúrù. Yẹn ni pé jẹ́ tó ní sùúrù láti sùúrù lórí wọn, ìdájọ́ lórí wọn, èyí tí kò wọ́n jẹ́ wájú ọlọ́ọ̀lọ́ lọ́mọ tí òbí wá sí. Ọlọ́run wà ní pẹ̀lẹ́ ní.
إنما يستجيب الذين يسمعون والموتى يبعثهم الله ثم إليه يرجعون.
Náà. Ọlọ́run wà ní pẹ̀lẹ́ ní kìí ṣe gbogbo èèyàn náà ni ọgbà wá sí tẹ́lẹ̀ náà. Kiri ànẹ́bí ọlọ́. Gbogbo ẹgbẹ́ ò ti lè wọ́n ṣe wá sí tó. Gbogbo ẹgbẹ́ ti lè wò kó mẹ́rin lọ́tọ́ tó péye. Kìí ṣe gbogbo ẹ̀dá náà ni ọgbà ọ̀. Àwọn táwọn ọgbà nínú àwọn ẹsẹ̀ tí kò lẹ́bí náà ẹ̀ sọ̀rọ̀. Àwọn tí wọ́n jẹ́ pé tí wọ́n dáhùn tó pé àwọn náà làwọn tí wọ́n gbọ́ ní gbígbọ́ tó ṣe wọ́n láǹfààní. Àwọn ẹni tí wọ́n gbọ́ ní gbígbọ́ tó ṣe wọ́n láǹfààní, àwọn náà wọ́n jẹ́ pé ẹ̀ wọ́n ṣe tọ́lọ̀ wọn bá wù. Ṣùgbọ́n àwọn ẹlòmíì ọlọ́ba ní wọlé mọ́ta ẹ̀ láwọn òkú. Kìí sáwọn òkú jẹ́ ìbọ́ lára wọn. Àwọn òkú tí òdodo ráyè tó kù lára wọn mọ́. Àwọn òkú tó jẹ́ pé nǹkan rìn lórí ilẹ̀, ṣùgbọ́n kò sí ìkẹ́kẹ́ tó wúlò fún ní bọ́tí ara rẹ̀ nígbà tó sì tọ́lọ̀. Ọlọ́ba nínú àwọn eléyìí yẹ bá fún wọn lọ́wọ́, ọlọ́wọ́ kó pè wọ́n dìde. Yẹn ló ń lọ pẹ̀lú àpèyàmà wọ́n padà dìde, ọlọ́wọ́ tàwọn di tó ń bá ilé yìí jáwó lẹ́yìn náà àwọn àdáwọn padà sọ́dọ̀ Ọlọ́run. Yẹn ni pé ìjọ tó wà lọ́dọ̀ Ọlọ́run kò ní ṣe wọ́n láǹfààní o. Látàyé ń bì ló ti ẹ̀ kí wàá sùn sí wọn láǹfààní. Ṣùgbọ́n wàá sùn sí wọn láǹfààní bí ìgbà tí ọ̀n bá ń ké mọ́kúta ni bẹ́ẹ̀ ni wá wọn. Gbogbo wa ti tó o ṣe kò sí ẹ̀ lápá kankan lẹ́yìn wọn torí wọ́n ti dòkú. Bí ìgbà téèyàn jí òkú kí àwọn oríṣẹ́ ní jí òkú pé dìde dìde dìde. Púpọ̀ bọ̀ ọlọ́pàá ní bẹ́ẹ̀ náà làwọn ẹni tí wọn ọ̀gbá Ọlọ́run ọba gbọ́. Bó ti lè wọ́ sọ fún wọn tó fún òní gbọ́ kò ní yé wọn. Àwọn ẹni tó bá wọ Ọlọ́run ọba ní ìfìmọ̀ ní kọ́lọ̀ ọba kàwá fún ẹ̀ka mọ́nà kọ́lọ̀ ọba wà ní ọlá ní.
وقالوا لولا نزل عليه آية من ربه.
Náà.
قل إن الله قادر على أن ينزل آية ولكن أكثرهم لا يعلمون.
Ọlọ́run ọba ní ọlá ní wọ́n kọ́ọ̀lù inú tí wọ́n sọ ní pé láwùlà nùzíra àlẹ́yìn áyà tún yẹ̀rọ ọ̀bẹ.
Kí ló dé tí máa fẹ́ ká gbàgbọ́? Kí ló dé tí wọn ò ní sọ àmì kankanlẹ̀ fún látọ̀dọ̀ náà ọba rẹ̀? Kí wọ́n sọ àmì kankanlẹ̀ tí ó máa jẹ́ àmì pé Ọlọ́run ọba ní. Lẹ́yìn tí wọ́n ti gbàgbé pé àmì tó tóbi jù tá a wá nàbí sọ̀rọ̀ láwọ̀ àyọ̀sọ̀lẹ̀ wọn náà làlùkùrá ti lè wá jù wọn. Èyí tí ń ká tí wọn ò lè mú rẹ̀ wá. Ṣùgbọ́n àwọn sọ pé àwọn fẹ́ rẹ̀ rí mi. Gẹ́gẹ́ bí àwọn àlùmọ́ tí wọ́n ti wá báwọn náà ṣe fa àwọn ànẹ́bí wọn níjà. Ìgbẹ́ mẹ́rin wa ìtàwọn àfáwí tàwí ní máa pẹ̀lú mọ́ẹ̀jíza àbí jalala ànùbúwa, jalala ànùbúwa. Ìjọ tọ̀ka sí pé ànẹ́bí Ọlọ́run ọba ní ọ. Ìgbà míì àwọn ìjọ àwọn ànẹ́bí wọ̀nyí kọ́dà àwọn wọn máa làálẹ̀. Tó ọba jẹ́ ká gbà pa nẹ́bí ni ọ, tó Ọlọ́run ọba rẹ tó lọ́rùn yóò ṣe báyìí. Gẹ́gẹ́ bí àwọn ará Mọ́kà bí wọ́n ti pa nẹ́bí sọ́lọ́lá àlẹ́ ìwọ̀sẹ́lẹ̀ lẹ́jọ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ Ọlọ́run lọ́rọ̀ àwọn Ọlọ́run lágbára lórí ògbógbó. Òkúta Sọ̀fà àti Màrúwá, àwọn àpáta ńlá méjì sọ́kọ́kọ́ lọ́wọ́ bá àwọn sọ di góòlù káàkiri káwọn máa ná ìṣe tí wọ́n sọ fáwọn ànẹ́bí ọ̀nà nípa ní tí wọ́n tún máa ń dá àkàntí àwọn ọmọ Ìsírẹ́lì tí wọ́n sọ fún ànẹ́bí Ìsá àlẹ́ ìsàlásọ̀sọ̀lá sọ́nà ọba rẹ̀ lè sọ tébùlù oúnjẹ kalẹ̀ láti sámà. Ọlọ́ba ti sọ kalẹ̀ náà, ṣùgbọ́n wọ́n gbà wọ́n gbà. Ọlọ́ọ̀bọ̀ wà ní ìgbàlá ní ìdí wọ́n sọ sọ́rọ̀ pé iná lára kọ́nù ara ayé lẹ́dí àyà. Ọlọ́ọ̀bá lágbára tẹ̀ láti sọ àmì ọ̀hún kalẹ̀. Ọlọ́ọ̀bá ní agbára àti sílẹ̀ kò jọ agbára ọlọ́ọ̀bá lọ. Ṣùgbọ́n tí ọlọ́ọ̀bá bá sọ àyà kalẹ̀, ọlọ́ọ̀bá mọ̀ wàlá kí ní àtàwọn láyà ọ̀pọ̀ wọn wọn ò máa rí ọ̀lọ́ lórí wọn mọ̀ sọ tí wọ́n sọ yìí. Àwọn olùmọ́ni ìjọba nígbà ní tí àwọn àjọ kan bá nípa ànẹ́bí wọn ṣe báyìí, bí ẹ bá wọn ará mọ́kà sí ní kí ànẹ́bí kọ́ sọ fọ́lọ̀ wọn bá rẹ̀ ẹgbẹ́ kọ́ sọ àpáta Sàfà àti Màwá kọ́ sọ bí góòlù. Ọlọ́wọ́ kò síbẹ̀. Kí ló ní kọ́lọ̀ wọn kò fi ṣe? Torí pé ọ̀rọ̀ wa tó sọ ní wáyà ni pé wọ́n máa ń mọ̀nà àná amúrúsílẹ̀ bí ayá ilá àǹkà dábàá bí àwọ̀lú. Wà á tẹ́ yá tàmúdà náà pàtàkì òṣèré àtàkùn bí ha wọ́n máa tún sí bí ayá ilá tàkùn ìfà. Ọlọ́run wà ní sọlá ní kì í ṣe nǹkan kan ìní kọjínà wa láti ṣe àwọn tí wọ́n tọrọ yìí. Bí ó ṣe pé àwọn ará wájú báwọn náà ṣe tọrọ àmínú. Wọ́n tọrọ pé ìrí ànẹ́bí wa tí kọ́ lọ́rọ̀ bá ló ṣe báyìí. Nígbà tó àwọn bá ti fún wa, wọ́n tún padà pé ní rọ́ọ̀nì. Inú súnà ọlọ́ọ̀ sì ní tí àwọn àjọ kan bá ti ní ká nẹ́bí wọn ṣe nǹkan kan, ká nẹ́bí wọn bá bẹ lọ́tọ́lọ́ wọn bá ṣe àṣìṣe ìyanu tí wọ́n bá ti lé láwọn ọgbà báyìí, ìyàwó náà wọ́n sì sọ̀lẹ́ lórí. Ìmáàmù Ibn Kathir ní wọ́n ní lè ánà لو أنزلها وفق ما طلبوا ثم لم يؤمنوا لعاجلهم بالعقوبة. Tó gbogbo gbàtọ́lọ̀ bá ti ṣe tí wọ́n tọrọ, wàláì tí wọ́n bá ti lè gbàgbọ́ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ lọ́lọ́run wọn bá ní kíyàwó wọn sọ̀lẹ̀ lórí. Ọlọ́run bá ní sọlá tí wọ́n sọ fún àwọn ọmọ lóṣù ní àyà ìlà tàkùn ìfà. Gbogbo bàtà bá sọ àwọn àmì Ọlọ́run ọba kalẹ̀, àìsọ̀ kalẹ̀ lásán. Bí ó ṣe pé ilá tàkùn ìfà kó lè bá a máa jẹ́ ìjà ìjẹ́rùbà àwọn ẹ̀ta sọ àyà kalẹ̀ fún. Nítorí délé àti táwọn èèyàn bá pe ànábì wọn lẹ́sọ pé kọ́lọ̀ ọba rẹ̀ kó bá tó dòdò ni kó mu wá, kó ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí. Inú àwọn Ọlọ́run ọba lórí wọ́n gbà ní pé kọ́lọ̀ ọwọ́ wọn ṣe. Torí tọ́lọ̀ ọba bá ṣe, Èyí tó súnmọ́ jù náà ni pé àwọn náà ní gbà gẹ́gẹ́ báwọn ará wájú wò ti gbà. Eléyìí yóò sì fa ìyá Ọlọ́run ọba ní kíákíá lórí wọn. Ọlọ́run ọba ní kọ́lá ní.
وما من دابة في الأرض ولا طائر يطير بجناحيه إلا أمم أمثالكم.
Náà.
ما فرطنا في الكتاب من شيء ثم إلى ربهم يحشرون.
Ọlọ́run ọba ní kọ́lá ní wọ́n máa ń dá bájì fi hàn. Kò sí nǹkan tẹ̀mí kan lórí iyèpẹ̀ láyé tá a wà nǹkan tẹ̀mí dáàbà gbogbo jírín ká ọlọ́ba kò sí ká àfikọ́ jẹ́ pé kọ́lá wàlá fáìl kò sí ẹyẹ ẹ̀ka tí ń fò ní sámà. Yàtúrù gíga na àyèyí tí ń fi ẹ rẹ̀ létí fò tẹ́yẹ tí máa fò láìsí ẹ̀ wá. Náà tẹ́yẹ tí máa fò láìsí ẹ̀ wá. Àbẹ́yẹ tí máa fò pẹ̀lú ẹ̀ kan wá. Tí wọ́n tẹ́lẹ̀ sọ́nà tó sọ pé yàtúrù ìdàlà àyè kọ́lọ̀ wó lè bá àtẹ̀rẹ̀
Mm. Naam.
kọ́lọ̀ wó lè bá àtẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ kí ní o bó ṣe rí náà. Àwọn tó bá gbàgbà ti sọ pé ó fò á ti mọ̀ pé pẹ̀lú yẹn. Tàbá lẹ́yẹ fò á ti mọ̀ pé pẹ̀lú yẹn méjì. Ṣùgbọ́n kọ́lọ̀ wó lè bá àtẹ̀rẹ̀ lẹ̀. Àpèjúwe ilé ọwọ́ láwọn àìní. Ọlọ́ọ̀bá ní tọ̀wọ́ ẹ̀kú nílẹ̀ bí iná ẹ̀ tùbú náà kìtàbà ọ́ ní bí àìdí ìdí. Ẹgbẹ́ kọ́ máa bẹ́ báwọn ẹ̀ tí wọ́n ń kọ̀ ìwé pẹ̀lú kí ni? Ẹ̀yà máa fa akọ̀wé. Kọ́lọ̀ kó lè dà ìrìnlẹ̀ pé bóun ṣe wí bẹ́ẹ̀ náà lòdì. Wọ́n yẹ kúlúnà bí alfi náà kì í máa lè tẹ̀lé kòlóbì.
Naam.
Ọlọ́run ọba ni wọ́n sì ń fi ahọ́n wọn sọ tí ó sì lọ́kàn wọn. Tọ́lá wá tí wọ́n sọ tí ó sì lọ́kàn àti ọba àwọn àwọn ti sọ̀rọ̀. Ṣùgbọ́n kọ́lọ̀ kó lè bá àtẹ̀rẹ̀ rẹ̀ kó tẹ̀ mọ́ sí èyí méjì pé bẹ́ẹ̀ náà lò. Ìdí ẹ̀rọ ọba sọ pé wọ́n lápá ìrìn yẹn sí ìdànà ẹ̀yìn. Kò sì sí ẹyẹ ẹ̀ka tí ń fò pẹ̀lú ìyẹ́ rẹ̀ méjì. Ilá umarun àmsáàlùkù. Àyàfi kọjá pé ìjọ kan làwọn náà bí ẹ̀yin náà bẹ́ẹ̀ ti jẹ́ ìjọba ẹ̀dẹ́ ènìyàn. Nation kan làwọn náà táwọn náà dágbó. Ọlọ́run ọba nìkan lọ́mọ bí ṣe ń darí ìtẹ̀mí wọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ẹni tí wọ́n tọ́jà pé ìmọ̀ wọn jọ mọ́ àwọn nǹkan tẹ̀mí yálà kéékèèké àti tó tóbi àwọn biology àti microbiology ẹ̀sẹ̀ orí ohun bẹ̀. Tí wọ́n bẹ̀rẹ̀ sí sálàyé àwọn ìtẹ̀mí àwọn ìtọ́rọ̀ wọn bá jáde yóò sì máa yà ẹ̀ náà. Táwọn àwọn ẹ̀dá tí lọ́rọ̀ bá ti jà pẹ̀lú wọ́n pọ̀ nìkan ló ní mọ̀síra. Oyin lásán tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ ọ́nù tọ́lọ̀ bá ti fún ní làákàyè àti administration wọn. Wàláyé bọ́mẹ̀ ẹ̀dẹ́ ni a bá kúkú rẹ̀ lù gan ọ̀yà kọ́ sọ̀ sí i. Oyin lásán pàpà tó ní dípé oyin lásán kòkòrò oyin. Bí wọ́n ti létò wọn, bí wọ́n ti létò, bí wọ́n ti létò. Wọ́n á máa lọ́ba, obìnrin máa jọba, obìnrin lọ́ba wọn. Títí máa láwọn àwọn òṣìṣẹ́, tí máa láwọn bodyguard, tí máa ní security, tí máa láwọn tí wọ́n lọ gbó, tí wọ́n lọ gbó oúnjẹ wa kò sí sí èyí.
Mm.
Báyọ̀ tí máa ń rìnrìn àjò, tí máa láwọn advance party
Allahu Akbar.
tí wọ́n mọ òkú ní bẹ́ẹ̀ wájú kó tó dé. Yóò sì tún láwọn tí wọ́n wà lẹ́yìn, bọ́yà nǹkan tẹ̀lé lẹ́yìn security gbogbo ẹ̀ lóyún ní. Ọlọ́wà tí ńlá ọmọ àǹfààní. Ìwé bá tẹ̀lé kọ̀kọ́ tí Haúsá ní ọmọ tó wọ́pọ̀ ní ìgbẹ́ Haúsá ní tí wọ́n masarautar zuma that big kingdom. Tó bá tẹ̀lé lórí oríṣiríṣi nǹkan. Ní ẹ̀kọ́ tó ń sọ establish àwọn onísáyẹ́ǹsì tí wọ́n invest ní area ọlọ́pọ̀ ọ̀sán tí wọ́n bá ń sọ yọ̀yọ̀ lẹ́nu ọ̀la ẹ̀. Ọlọ́pàá ní gbogbo wọn pátá wọ́n mú àǹfààní. Ìjọ làwọn náà díẹ̀ yìí. Kìí sẹ́yìn nìkan náà lẹ́wà organize. Àwọn àjọ tí wọ́n wà organize wà.
Ọlọ́pọ̀ wà nígbọ́lá ìyẹn ní gbogbo àwọn ilé ẹ̀dá ìtọ́nà wọn bá dá wọn náà di. Ọlọ́pọ̀ bá ní máa pàrọ̀ lọ́kọ́ ní ákíríkì káàdì ní iṣẹ́ yìí kò sí ìjọba tá àgbàgbé nù tíra o àbí nù àkọsílẹ̀ ọ̀nà ìgbẹ́tọ̀ àwọn àjọ ẹni tọ́lọ̀ tí àwọn àgbàgbé wọn wà láìkòsí ìjọ oyin ní, ìjọ ẹranko ní, ìjọ kìnìún, ìjọ kò sí ìtọ́lọ̀, ìjọ ẹyẹ kò sí ìtọ́lọ̀ àwọn àgbàgbé. Bóòlù ọlọ́ọ̀tì àgbàgbé ẹ̀. Ìdí ìtọ́lọ̀ bá sọ́lá kùránì pé wọ́n wá ní dá bàtìtì àbùkù ilà àlùmọ́ rìsíkò ha wà yá àlàmù mustaqarraha wà mustawda'aha kullu fi kitabin mubin. Ọlọ́ba ní wọ́n máa ń dá bàtìtì àbùkù kò sí nǹkan kan tí ń sẹ́mi lórí iye pẹ̀lú ń lọ tí ń bọ̀. Ẹranko ní àdéhùn. Àyà àkókò jẹ́ pé òun Ọlọ́run ọba òun ti take sole responsibility tí ó dẹ̀ tí ó wù. Òun gbé ẹwọ òun gbé lórí ààbò. Ìgbé àkàwá ní kò ní tí ọ̀jẹ̀ kò ṣe lọ́dọ̀ náà. Kì í ṣe lọ́dọ̀ náà. Gbogbo tí ó ti tẹ̀lé Ọlọ́run á ti mú. Ẹwù ìrà lásán. Ìjọ kan lọ náà. Tọ́ba bẹ́ẹ̀ máa kó jọ lójú ọmọ bá wọlé rẹ̀ sábà láàmú. Wà láì ìrà lásán ní ìjọ ọmọ wọlé. Ìrà lásán ó lè gbé ọjà lè lólè ìrà. Ó máa ń ní ìjọ làwọn náà. Ẹnìkan lọ ìwé péjọ kan. Ọwọ́ àtòlé lásìkò òjò tí wọ́n fẹ́ àwọn oríṣiríṣi kòkòrò ní máa kò kì. Ìjọba láti wọ́n lọ́wọ́ ní kòkòrò ní mẹ́ta ní mẹ́rin kan nínú tí wọ́n wọ pálọ̀ tó kàn ní sọ́ọ̀bù rẹ̀. Ọ̀sá padà wá ọba ti bàtà pamọ́ ó lé wọn sá pamọ́. Ó ní less than 10 minutes. Ó lóun ọ̀pọ̀ tí wọ́n ti lọ wọlé. Àgbà wọn sì lóun àti ìyàwó jáde ní pálọ̀. Ó lóun ọ̀pọ̀ tí wọ́n ti lọ wọlé. Bí kí lóun pa lẹ́nu sí i. Kọ́wọ́ tó fura wá wọlé kúlú lé à táwa ti pélé. Wọ́n ní kúta kò sóhun yàrá ti pálọ̀ lẹ́kùn wọn bá jáde. Ọba tilẹ̀kùn wọn pálọ̀ tó. Olúwa ọláwọ̀ tilẹ̀kùn mọ́ nínú yàrá. Àwọn bá sọ báwọn ti fi wọn náà pálọ̀. Nígbà tí dàárọ̀, òun bá kó wọ́n ti bò lásán. Wọ́n máa mú àǹfààní. Gbogbo wọn níjọ. Àfi tí wọ́n bá ní wọn bá wọn lókun. Gbogbo ló ti wá jẹ́jọ́ yìí, wọ́n yẹ kó ẹ̀mí òun pé bó wọn ṣe ń jẹ. Bó wọn ṣe ń kú ọgbọ́n owó tó kó lọ́ọ̀jẹ̀ owó mu láì jẹ́. Ẹjọ́ lọ sí ọlọ ẹjọ́ ló kọ́ lọ. Gbogbo ẹ̀rọ ara wọn lọ́nà ni. Ará oko lóko pápá ní aráàlú. Aráàlú náà ti sẹ́ pápá ní orógbó. Ẹlẹ́kọ̀ọ́ iṣẹ́ tó ń ṣe kára kó bá lóun jà sáyà ilẹ̀ kò sí kò sóró kò sí kàtó fi jà wàhálà dé. Tí ó náà bá ti ìrókò tó ṣe gbogbo ẹ̀ tí ó ti tí ó aráàlú ọ̀wọ́ ara mélòó náà fẹ́ jẹ́ lóko. Ìdí ló jẹ́ pé anáàtò ní bá bí wọn àbúrò àti bá àbúrò lè bá àbúrò wà ilé ní ẹ̀ṣọ́ kúlẹ̀. Àwọn ẹ̀dẹ́ nìyẹn àmọ́ àmọ́ àtàrà oko àtàrà alẹ́ oníkálukú sáwọ́ ọmọ ya rẹ̀. Oníkálukú rẹ̀ ní àtàrí sísì fọ́mà ya rẹ̀. Ìdí ni wọ́n kò tún tẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn nìkan tó ká gbẹ̀m. Àgbẹ̀ olówí. Ìjọba tíráàkì ọmọ inú kò sọ́wà. Títí wá ní tí wá ní tí wà láàrẹ̀ pọ̀. Ìyẹn tẹ́ ń tẹ́gà ní ẹgbẹ́ tí wọ́n á tàbí ìlú. Ìjọba tíráàkì náà lọ́mọ yìí yẹ. Ọlọ́wọ́ á sọ gbogbo ẹ̀ ó mọ́ àǹfààní. Ìjọ ni wọ́n àwọn náà ń sẹ́mi bíi ti ọlọ́wọ́ bọ̀ gbàgbé wọn. Ọlọ́ba ni wọ́n fà wọ́n tó náà ní kíkà lè ṣe. Ọlọ́ba ni kò sí tí a gbàgbé lórí ilẹ̀ wọn. Wọ́n ká ní ìjà bẹ́ẹ̀ látàkùn lórí sàrà àwọn yọ̀sùkú ha wà ìyá wọn. Ẹ wò ẹranko wọn ní òní tí ọ̀dẹ̀. Ibi wọn yóò kéré jù ní òjò ló jẹ kò sí nínú ìjọba náà. Gbogbo ti dàgbà jù kọ́ jẹun lọ kò sí nínú ìjọba náà. Bọ́lá wọn bá ń tẹ́ ń fún láti kí ìjẹ bẹ́ẹ̀ lẹ́nu fẹ́ yìí náà. Kí wọ́n lórí Ọlọ́run tí wọ́n gbàgbé rà kó lọ́ọ́ ló sì gbàgbé wọn.
Èèrà bá wà ní jẹun ní sẹ́mi, kí ló wá dé tí wọ́n lórí kọ́lọ̀ ọ̀gá bá tó gbàgbé rẹ̀? Ọlọ́wà ní wọ́n fàwọn ọkùnrin àti ìkìtà yìí ṣe inú àkọsílẹ̀ Ọlọ́run sí nǹkan tó lọ́wọ́ bá gbàgbé. Kí ẹ wá mà, ọlọ́wà ní tó mọ̀ ilé yìí yóò ṣàrò tó mọ̀ ilé àwọn bí yóò ṣàrò. Gbogbo wọn pátá ọ̀dọ́ Ọlọ́run ọba wọn náà wọ́n padà sí. Àti èèyàn àti ẹranko àtàwọn ẹyẹ, gbogbo wọn pátá ọ̀dọ́ Ọlọ́run wọn padà sí. Ìmáàmù Ibn Kathir rahimahullahu ta'ala. Ó ní Abu Hurairah radiyallahu ta'ala anhu lábẹ́ áyà, ó ní yuhsharu al-khalqu kulluhum yawm al-qiyamah. Gbogbo ẹ̀dá pátá ìlọ́lọ́wọ́ gbogbo ìdíje ní ọ̀gbẹ̀dẹ̀ al-qiyamah. Gbogbo ẹ̀dá pátá lọ́lọ́wọ́ gbogbo ìdíje. Adé tó ti jẹ tó ti yà mọ́gbẹ̀, ọlọ́wọ́ gbogbo ìdíje òun ọ̀gbẹ̀dẹ̀ al-qiyamah. Ọlọ́wọ́ gbogbo ìdíje ní ọ̀gbẹ̀dẹ̀ al-qiyamah. Wọ́n ní al-bahā'imu wad-dawā'u wat-tayr wa kullu shay. Àtàwọn ẹranko ní, àtàwọn ẹyẹ ní, àtàwọn kòkòrò ní, gbogbo nǹkan pátá ọlọ́wọ́ gbogbo wọn dìde ní ọ̀gbẹ̀dẹ̀ al-qiyamah. Allahu akbar, inna Allaha ala kulli shay'in qadir. Ọlọ́wà ọba àyíkọ́lá tọ́ba wá gbọ́ wọn dìde. Abu Hurairah ní فيخلو من عبد الله يومئذ أن يأخذ للجمعاء من القرناء. Nínú àtijọ́ ọlọ́ọ̀ níjọ́ náà lọ yóò ní ẹranko níhò tọ́kàn èyí tí ò ní wọ́n bá kókò níhò tí ó fi rìvẹ́ǹsì ọ̀tàn tẹ́kọ́ sábò sí dùn níjọ́ gbẹ́dẹ̀ àti ìyá ọlọ́wọ́ ni wọ́n tó níwọ̀ wọ́n náà bẹ̀rẹ̀ torí àtijọ́ ọlọ́ọ̀bí sálábùsì pẹ̀lú sọ́kọ́ torí ẹranko lélẹ̀ ó ti ẹranko ọmọ ẹ̀yà rẹ̀ jọ ọlọ́ọ̀bí sálábùsì ọlọ́ọ̀bí ó nìkan bẹ̀rẹ̀. Eléyìí ọmọ ìṣẹ̀lẹ̀ lẹ́nu Àdìsá Nàbí sallallahu alaihi wasallam. Ànábì ní ní ọ̀gbẹ́dẹ̀ àtìyámà torí àtijọ́ ọlọ́ọ̀bí ò ní sábòsì. Ẹranko oníhò tọ́tẹ̀ tí ò níhò tó sábòsì. Ọlọ́ọ̀bí ní kí ẹranko tí ò ní ojú ọgbẹ́ ìjà ìyá fún ọgbẹ́ Ọlọ́run ọmọdé ó sì ní ọgbẹ́ òun ló wò ló sì gbẹ̀sán. Àbúrò rẹ̀ ní sẹ́lẹ̀ bá wá ṣẹlẹ̀ tó mọ̀ ẹ̀ kúùl nígbà tí gbogbo ẹranko tá a tàkó síkú tó náà bá gbẹ̀sẹ̀ lọ́dọ̀ ọmọ ẹnì kejì rẹ̀ táwọn láì jẹ́ tí wọ́n wọ̀ àbí ní tó bá ti gbẹ̀sẹ̀ kánà ọlọ́ọ̀bá wà ní kú ní tùrọ̀bà ọlọ́ọ̀bá ní sọ̀kọ́yá ẹ wá di ìpẹ́lẹ́ yìí àwọn ẹranko wà di ìpẹ́. Ìgbà náà ó ní fàdídáàlì kàyọ̀ kúrò ìkàfẹ́ kékeré tó ti rí iná Ọlọ́run tó ti mọ̀ pé náà lò wọ́n wọ̀ tọ́ba arákòtò àgbò àtọ́mọ àgbò ẹnì kejì rẹ̀ tó náà tí wọ́n di èpẹ̀. Òun náà wà ní yá lẹ́yìntà ní kóńtùtù rọ́ọ̀bà. Lọ kí ló dé tèmi ló wù dé pẹ̀lú mi? Wọ́n gbọ́dọ̀ bá ti di kọ́tà náà kò sí bá àwọn aláma. Ọlọ́ba ní fún mọ́ ilé àwọn èèyàn gbogbo wọn pátá lágbàpadà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lọ́mọ bí ó ti ṣẹ̀dájọ́ láàárín wọn. Láàrin àwọn èèrà Ọlọ́run ó sì dájọ́. Láàrin àwọn kòkòrò Ọlọ́run ó sì dájọ́. Torí kọ́ lọ́ọ̀bá ló lágbára lórí ògbógbò. Àbúrò rẹ̀ náà tọ́ka sí pé gbogbo ilé Ọlọ́run yàn ṣẹlẹ̀ ní kí àtijọ́gbọ́ Ọlọ́run owó lè bá àmì dáadáa fún ní kálukú tọ́lọ̀ ní sálábùsì. Ọlọ́run ọba ní fara ní.
والذين كذبوا بآياتنا صم وبكم في الظلمات.
Náà.
من يشاء الله يضلله ومن يشاء يجعله على صراط مستقيم.
Ọlọ́run ọba ní fara ní wọ́n lẹ́ni ìdàkàdàkú bí aya tínà. Àti pé àwọn ẹni tí wọ́n pe àwọn àmì Ọlọ́run ọba nírọ́, tí wọ́n pa àwọn ááyà Ọlọ́run ọba nírọ́. Ọlọ́run ọba ní bọ́ọ̀ wọ́n ti wà. Sómùn wọ́n jẹ́ni tí wọ́n di létí, wọ́n etí wọn ò lè gbọ́ tí ó ṣe wọ́n láǹfààní má. Sómùn wà búkmùn wọ́n sì jẹ́ sọ́jẹ́ pé àwọn ò lè sọ̀rọ̀ kò lè sòdodo mọ́.
Bí wọ́n ń sọ̀rọ̀ kí sọ̀rọ̀ tí ó sì máa láǹfààní mọ́. Kí láǹfààní ahọ́n tí ò ní lè ṣe subhanallah, tí ò ní lè ṣe Alhamdulillah, tí ò ní lè ṣe la ilaha illallah, tí ò ní lè sàfọ̀mọ́ Ọlọ́run? Ọlọ́ọ̀bá ní àwọn òwúlò fún wọn. Wọ́n tún wá wà kí ni o fẹ́ gbòòrò máa. Wọ́n tún wá fọ́ lójú, wọn wà ní òkú. Etí di, àwọn ò lè sọ̀rọ̀, ojú tó fọ́, irú ìsẹ̀lẹ̀ wọlé dáńtẹ́ lórí yìí. Kìí ṣe pé físíkà lójú lọ́pọ̀, ojú inú tí ò lè rí ìlànà Ọlọ́run kọ́sẹ̀, etí tí ò lè gbọ́rọ̀ Ọlọ́run kó ṣe láǹfààní, ahọ́n tí ò lè sọ̀rọ̀ Ọlọ́run tí ó ṣe láǹfààní. Gbogbo eré Ọlọ́run ọba irú bẹ́ẹ̀ àwọn ti ń tẹ́lu ní bẹ́ẹ̀ làwọn tí wọ́n ti kékeré sọ̀rọ̀ sí wọn. Àwọn tí wọ́n bá ayọ̀ Ọlọ́run ọba nírọ́ bẹ́ẹ̀ wọ́n ti wà. Ọlọ́run ọba ní gbogbo wọn wà bẹ́ẹ̀, ṣùgbọ́n máa ń yẹ ṣe ìlà yóò lérò ẹ tó bá wù wọn Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò ní fọ̀nà mọ́. Wọ́n máa ń yẹ ṣáà ìfàánù aláṣẹ náà mùsùlùmí. Ẹ tó bá sì wù wọn lọ, òun á tọ́ sórí ọ̀nà tọ́tọ́, òun á fi Ìsìláàmù mọ́. Ẹ tó bá wọ Ọlọ́run ọba ní fọ̀nà mọ́. Àwọn olùmọ́lé gbogbo ilé látàrí ìmọ̀tọ́lọ̀ wọn bá mú ní kálukú. Ọmọ ẹni tí ìlànà tọ́ sí, ó sì mẹ ẹni tí àánú tọ́ sí. Kọ́lọ̀ bá ní kí ìlànà tọ́ sí wa jọ̀mọ́. Ọlọ́ba mẹ tí ìlànà tọ́ sí, ó sì mẹ ẹni tí àánú tọ́ sí. Ìjọba ọlọ́ọ̀ni kò sẹ́ni tó bẹ̀rẹ̀ léèrè. Kọ́lọ̀ bọ́ wọn sọ àrùn. Ọlọ́bọ̀ bá ní gbọ́dá ní.
قل أرأيتكم إن أتاكم عذاب الله أو أتتكم الساعة أغير الله تدعون إن كنتم صادقين؟
Ọlọ́wọ́ bá ní gbọ́dá ní torí ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam sọ fún àwọn tí wọ́n kọ́ tí wọ́n ṣètò náà, sọ fún wọn pé in àtàkùn àdáàbò láàyè, tí ìyá Ọlọ́run bá bá wá báyìí, àwọn àtẹ́kùn sáà, tàbí ká ìyá àmọ̀ bá wá dé báyìí lójijì, àbáyà láì tẹ̀lé ọ̀nà yìí tó tún sọ̀rọ̀ pé ṣé ẹ pẹ̀lú ní ìyàtọ̀ sọ́nà tó bá dòdòdó rẹ̀ sọ pé ẹgbàá kọ́lọ̀ ni wọ́n. Àwọn pàápàá jùlọ àwọn kẹ̀kẹ́ rí Mẹ́kà, inú gbàgbọ́ wọn, wọ́n gbà kọ́lọ̀ ọ̀bọ̀ kan ṣoṣo wà, ṣùgbọ́n àwọn rò pé àwọn ọ̀mọ́ táwọn fi pe ọlọ́wọ́ bá yìí nìkan, ẹ̀rọ ẹlẹ́sẹ̀ làwọn, àwọn ní ìdí ẹnìkan tí wọ́n sáwò bí ìtàlíyá láàárín àwọn àtọ́lọ̀ èyí tó fún wọn máa bọ àwọn èrè lù. Wọ́n ní èrè lọ́wọ́ kò lè ti sẹ́lọ̀, ó lá kìí sẹ́lọ̀, ó lójú ìwọ̀ òkú ò fìlọ́kọ́fì tí wọ́n lò wọ́n sọ nígbà tó ti jẹ́ bẹ́ẹ̀, ẹ̀dá wọn máa ṣe ìjẹ́rè yìí fẹ́ ká máa sìn. Àwọn máa channel application wa sọ́dọ̀ náà túrú èrè máa náà gbogbo ìlànà ìparí fún ẹ̀yà láti ṣe fún wọn bá kọ́ lọ́wọ́ bá wà. Ṣùgbọ́n àwọn gan wá máa pé táwọn bá wá wà ní ìdààmú, eré ò lè gbá wọn lẹ́wọ̀n. Ọ̀kan náà àwọn kẹfẹ́ ní Mẹ́kà, wọ́n bí léèrè pé Ọlọ́run mélòó ló ní? Ó ní mo ní wọn tí wọ́n pọ̀. Kí wàá ní ìyàtọ̀ náà kan sọ̀kan? Ó ní àwọn Ọlọ́run kéékèèké wà, ọ̀kan tí wà ti bẹ́ẹ̀ sánmà. Kí ní ìyàtọ̀ àwọn kéékèèké àti ti bẹ́ẹ̀ sánmà? Wọ́n láwọn kéékèèké, àwọn ọmọ ìjọsìn fún àwọn ọmọ ẹ̀sẹ̀ kan fún àwọn súnmọ́ ni. Àwọn tí wọ́n bá wà nínú ìnira, tí wọ́n bá wà nínú ìdààmú, kò sí ètò ìgbà nílẹ̀ àti sọ́ra sánmà. Lọ́lọ́ bá ti sọ láwọn àyè tọ́pọ̀. Tí wọ́n bá wá lórí omi, tómi bá fẹ́ ya, tọkọ̀tọ̀ omi wọ́n bá fẹ́ dànù, dáàbò máa wọ́n pèsè ìlànà òjì wà láì wọ́n kọ̀ ọlọ́ọ̀kọ̀ kan ṣoṣo wọ́n pè. Ọlọ́ba sọ fún wa bí pé tíyà ọlọ́ọ̀ bá bá wá dé báyìí, tàbí ká ìyá àmọ̀ bá ṣe yí báyìí lójijì, tẹ́ ẹ lẹ́nu ní ìyàtọ̀ sọ́nà tẹ́ ẹ lè pè tí ọba yìí là. Ọlọ́ọ̀bá yìí kí kúntù sọ ìdí tó bá tó gbogbo àwọn tẹ́ ẹ kó síwájú ẹ̀ pé wọ́n lọ́lọ́ táwọn ẹlẹ́gbẹ́ ìgbà ìdààmú bá dé. Ọlọ́ọ̀bá wa ní báyìí ẹ ní pè wọ́n. Ìtọ́jú òdodo ní pé ìyá àrùtẹ́lẹ̀ fún yà,
بل إياه تدعون فيكشف ما تدعون إليه إن شاء وتنسون ما تشركون.
Ọlọ́ọ̀bọ̀ bá ní jọlá ní ẹ̀ nípa àwọn èrè tán àwọn bá dùn yìí o bá ìyá òtàdúró náà ọlọ́ọ̀bá nìkan ṣoṣo lẹ́wàá máa tó gbà náà. Ẹ wà máa ra wọ́n ra tẹ̀sọ́dọ̀ Ọlọ́run, ẹ máa bẹ́ bàyá ṣíkú máa tàbí náà ilé. Ọlọ́ọ̀bọ̀ wà ká ìdààmú tí bẹ lórí ọlọ́ọ̀ kàkú. Ìṣá àtọ́bá wò wọ́n lọ kí ṣe dandan tọ́ba wò wọ́n lọ lọ́kàkú, ṣùgbọ́n wàtàǹtọ́nà má tún ṣe kú. Ẹ wà gbàgbé àwọn ẹbọ yín, ẹ gbàgbé wọn, ẹ mà bẹ́ẹ̀ lọ́wọ́ nìkan ṣoṣo. Eléyìí ó jẹ́ kí àpò ní tíra kìtàbù tó ní ìkọlù àbí òṣèlú tàràtà ẹ̀ka náà lónìí. Nínú ọ̀kan náà àwọn tí a sọ pé ọlọ́pàá ọ̀dọ̀ kan rú áyà ẹ̀ ibi yé wa pé àwọn ẹ̀sẹ̀bọ̀sọ́nà tí wọ́n wà mọ́ká lọ́jọ́ àná tọ́lọ̀ wọn bá ń pẹ́ wọn ní kékeré ní kékeré ní kékeré lákùránì, wà láàyè ìgbàgbọ́ wọn tọjọ́ àná inú wọn ó ju ti mùsùlùmí ní lónìí. Torí àwọn tí wọ́n bá wà ní ìdààmú, tí wọ́n bá wà ní ìnira, wọ́n sì sẹ̀rí padà sọ́lọ̀, wọn mọ̀ ọlọ́ nìkan. Àmọ́ mùsùlùmí ní lónìí bọ̀ bá wà ní ìnira, ìgbà náà ni ọmọ tẹ̀mọ́ sọ́lọ̀. Ìgbà náà ni ọmọ rẹ̀ kó wọn ò débì kan. Kó wọn ò ṣe tọ́jẹ́ òun gá máa fẹ́ ẹ̀kọ́ ní sọ́lọ̀. Kí lòun tó lè gbọ́ bùkátà ẹ wò wọ́n táwọn kẹfẹ́ ní tọ́jọ́ wà ní. Táwọn bá wà ní ònira, ọlọ́ọ̀bá jẹ́ àwòrán àwọn ọmọ ìsìn náà dì. Ọlọ́ọ̀bá nìkan wọ́n pè, wọ́n gbà kókò sẹ́ tó lè sí àkọlọ̀. Ṣùgbọ́n ẹlòmíì jẹ́ orúkọ mùsùlùmí lónìí. Tó bá wà ní ònira, ẹlòmíì yàtọ̀ sọ́lọ̀ ní ó pè wọ́n. Ẹ̀dá kò tá lọ́wọ́ súnmọ́kọ́ gbọ́dọ̀ wọn bá gbọ́ nínú àwọn méjèèjì. Àwọn ẹlẹ́wọ̀n tún mọ́ ọlọ́wọ́ bá jùlọ. Àwọn ẹlẹ́wọ̀n tún mọ́ ọlọ́wọ́ bá jùlọ. Kọ́lọ̀ bọ́ sànù wọn. Nítorí eléyìí, ká mẹ́jẹ̀ kọ́ wá jẹ́ pé àwọn tètè ní ọjọ́ àná kí wọ́n tún wá ní gbàgbọ́ ju wa lọ nìyí. Kí wọ́n á tún ní gbàgbọ́ ju wa lọ, kí wọ́n tún mọ́ ọlọ́ọ̀ ju wa lọ. Táwọn bá wà ní òmìnira, ọlọ́ọ̀ nìkan wọ́n ké pè. Àwọn táwọn jẹ́ mùsùlùmí bá wá wà ní òmìnira gbà náà láwà sọ́lọ́ wọn bá lẹ̀ láwọn tó pè nǹkan míì. Ó burú jáì o. Kọ́lọ̀ bọ́ sànù ọkọ́dà bọ̀ rẹ̀ wá. Kọ́lọ̀ bọ́ balẹ̀ sàlá yìí.
ولقد أرسلنا إلى أمم من قبلك فأخذناهم بالبأساء والضراء لعلهم يتضرعون. فلولا إذ جاءهم بأسنا تضرعوا ولكن قست قلوبهم وزين لهم الشيطان ما كانوا يعملون.
Ọlọ́run bá ní sọlá ní wọ́n lọ́kọ́ sọ̀rọ̀ sọ́nà ìlà ọmọ rẹ̀ ní kọ́bìlì. Ìlà ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam, dájúdájú àti ránṣẹ́ sí àwọn àjọ kan síwájú rẹ̀, aláwọ̀ òjíṣẹ́ sí wọn. Ṣùgbọ́n bá ti wọ́n pàtàkì àwọn òjíṣẹ́, ọlọ́ọ̀bá ní fáwọn náà ní bàṣáì. Ọlọ́ọ̀bá ní adánwò pẹ̀lú òsì, pẹ̀lú àìní, ọlọ́ọ̀bá láti dánwò wò. Òsì tí á dìkì, òsì tí á jẹ ààbò. Ara ni wọ́n lábẹ́ ilé o. Wọ́n sọ̀rọ̀ oríṣiríṣi àìsàn àfi dánwò wò. Kí ló dé tọ́lọ̀ ọba ti nǹkan méjèèjì tó fi jẹ́ sí wọn nípa pẹ́? Àkọ́kọ́, ìnira ìtẹ̀mí, àjẹ ààmù kò sí báwọn jà. Ẹ̀ẹ́kejì, ọlọ́pọ̀ ọ̀jọ̀ kan àìsàn ọlọ́pàá láti dán wọn. Torí ìkàtà ni o, làálàwù yẹ́tàbà rọ̀rùn. Wọ́n yá látàrí bẹ́ẹ̀ wọ́n rẹ̀ra wọn lẹ̀ níwájú ọ̀nà, wọ́n bẹ̀rẹ̀ sí sunkún sọ́nà. Wọ́n bẹ̀rẹ̀ sí láti sọ́nà, ọlọ́ dárí jù wá, ọlọ́ ṣàánú wa, ọlọ́ba ní ìdí ìta àti sẹ́nu wa. Àṣẹ́nu yín kí wọ́n lọ gbà ní.
Tí ẹ̀sẹ̀ bá pọ̀ lórí ilẹ̀ táwọn èèyàn bá ń sẹ̀, Ọlọ́run kọ́ wà jẹ́ nǹkan méjì fún wọn: òsì àti kí ni o, àtọlọ́pọ̀ ọ̀dọ̀ kan àìsàn. Tí ẹ bá jẹ́ hospital gba bẹ́ẹ̀ sì bá àwọn èèyàn nájà ní bàtà ẹ̀. Ẹ sì bá àwọn èèyàn wá nájà. Kọ́dà lórí pàápàá jùlọ nínú àwọn ìlú tàwa, ibi tí kójú méjì tí ẹ bá yọ léèwé àwọn tó gbẹ̀yàn lọ hospital àti kí ni akọ́jà ní. Báwo ẹ̀ ń tẹ́ lọ tí wọ́n ń bọ̀ bí ìgbà wọn nájà, ó sì kọjá pẹ́sẹ̀ lọ́pọ̀. Ọlọ́ọ̀bá wa ti dẹ́ wọn o. Ọlọ́wà ní ìjímọ̀ tó wù fi ń ṣe bẹ́ẹ̀. Láàlọ́wọ́ yẹn tẹ̀lé ìwọ̀n bóyá wọ́n rẹ̀ ti pé á àwọn láti fọ́ lọ́wọ́ bá lọ ẹja padà sọ́dọ̀ ọlọ́wọ́ wọ́n wà máa bẹ́ lọ. Wọ́n máa ra wọ́n láti sọ́dọ̀ ọlọ́ ṣàánú wa. Ọlọ́ yááfẹ́ wa. Ọlọ́ dáríjì wa. Ọlọ́wọ́ bá ní fàdáwùlá ìjà àwọn bá sónà tẹ̀lé ọgọ́rùn. Ìbá ti pé ńgbà tí àdánwò ọlọ́wọ́ báyìí tí o sì àti ọlọ́pàá ọ̀dọ́ kan àárẹ̀ tó dé bá wọn. Ìbá ti pé wọ́n ronú gbàdá sọ́dọ̀ Ọlọ́run, wọ́n rẹra wọ́n lẹ̀ wọ́jọ́ Ọlọ́run, wọ́n fi tẹ́ ẹ̀fẹ́ lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí tọrọ lọ́dọ̀ Ọlọ́run ṣàánú wa. Ọlọ́ba ní àbáta gbogbo ẹ̀ kó fún wa. Aláàbàkùnrin ọlọ́ọ̀bù òkúta bá wùlọ̀ dá wa ní aláwọ̀ ìpè àbáta fún wọn. Gbogbo ìfìtínà tí wọ́n àtọ́ ọlọ́ọ̀bù bá kú. Ìdílé ìtọ́jú pé àlẹ́sọ̀lọ́lá àyẹ̀sọ́lọ̀ sí wa òjò lásán tó bá yẹ kójú ọ̀rọ̀ tó dọ́ ọ̀bà rọ̀. Ànábi wíwá ẹ̀ kẹta ẹ̀fẹ́ padà lọ́sọ̀dọ̀ ọ̀run kálọ̀ ọ̀bẹ náà. Kọ́dà nínú táwọn máa ṣe, ànábi ó tún lọ ẹ̀yìn ìlú ìgbàlá ànábi ó ti lọ bẹ́ẹ̀ lọ bóyá ló lè tẹ́lọ̀ tuntun. Ànábi bá bẹ́ẹ̀ lọ débi kan, ànábi ó tún yí aṣọ rẹ̀ padà. Lẹ́ẹ̀tọ́ rẹ̀ ra rẹ̀ lẹ̀ yọ ọkọ̀ wá sí sẹ́yìn. Àbíkọ́ wọ̀ lódì. Èèyàn rẹ̀ la rẹ̀ ń lẹ̀ pátá wá bọ̀ òkè ọlọ́ọ̀dàkùn sáàlù wà. Ọlọ́ọ̀bá yẹ pọ̀. Ọlọ́ọ̀bá ní ìta àwọn tí ń rẹ̀ táwọn èèyàn tí wọ́n bá ti wá ṣe bẹ́ẹ̀. Ọlọ́ọ̀bá ní ìyàtọ̀ wà nínú rẹ̀ ọlọ́ọ̀bá wà wọn ká kú. Ṣùgbọ́n wàláàkì, ṣùgbọ́n bá tó lọ́wọ́ bá jẹ gbogbo pápẹ́ ìfún wọn tán. Kọ́ máa jẹ́ sígínà fún wọn tí wọ́n fi tẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run pátá kò ló fún un. Ṣùgbọ́n ọkàn wọn di. Ìyá ń jẹ wọn kò sí pọ̀ ọlọ́pọ̀ ọ̀dọ̀ kan àárẹ̀, ṣùgbọ́n kan àwọn di ọlọ́pọ̀ ojoojúmọ́ ní ìtẹ́lọ̀ tuntun tó máa bẹ láàárín àtúmọ̀. Ẹ máa wọ. Ọlọ́pàá ní pátá kúrògùn wọ́n sẹ́yìn yẹn láwọn ṣe ẹ̀kọ́ ló máa kánú ìyàwó lù. Iṣẹ́ tí wọ́n ń ṣe àṣetáàlì pé lọ́sọ̀ fún wọn. Tí wọ́n fi ń tẹ́lọ̀ nítorí kí wọ́n fẹ́ padà lọ́sọ́dọ̀ ọlọ́ ìrọ́. Ìntí àwọn ń ṣe ń gbà náà, àṣetáàlì tó wá sí lọ́sọ̀ fún wọn pé ẹ̀kẹ́ pamọ́. Wọ́n wà lérò pé làwọn ó ṣe káwọn obìnrin náà Báyọ̀. Wọn mọ̀ pé àwọn tún tira àwọn bọ̀ fìtínà. Ẹ lábẹ́ ayà yìí làwọn olùwà ti ṣe ìsìnbá kòkòtò lágbàá pé tí èèyàn bá wà nínú ìnira, tó bá wà nínú ìdààmú, ìjọ ẹ̀kọ́ kọ́kọ́ pé làákà ẹ̀ wálé ní pé máa dá yuridu Allahu wa rasuluhu minni fi hadhihi al-hala. Kọ́kọ́ tẹ́ làákà ẹ̀ padà lọ́dún tó inú ìdààmú ló dé, ìṣòro ló dé. Wá bí ra ẹ̀ lérò pé kí lọ́lọ́ àtòjíṣẹ́ ẹ̀ ń fẹ́ nínú pòsíṣẹ́ tí wọ́n wà. Mùsùlùmí ní má nìyọ bí ra ẹ̀ lérò pé kí lọ́lọ́ fẹ́ kí n ṣe. Torí nígbà ọkọ wà nínú ìnira, àsìkò tí ṣètà ló ti yọ múlò pẹ̀lú àkà ẹ̀ padà wálé, kí lọ́lọ́ fẹ́ kí n ṣe nínú situation tí wọ́n wà. Irú rẹ̀ lọ́wọ́ á lè ṣe ibẹ̀ náà ló ti wá lábàá. Àwọn tó ọba ilé jáde sáà ní òsì ọ̀lù lò. Ìjọ ọmọ pé tẹ̀lọ́ ní kọ́ wá ní lóòṣè tó fi bọ́. Dájúdájú àti táyì ti sàn yẹn jẹ́ o. Àbí kéèyàn tẹ́lẹ̀ padà lọ́sọ̀dọ̀ ọjọ́. Bákan náà, ọ̀gá náà àwọn sẹ́lẹ̀ ọbí ayé ìtẹ́lì láyé Hajjaj ibn Yusuf àtàkàtì tí wọ́n pè ní Sàfà. Ọ̀gá náà àwọn aṣíwájú nígbà náà tọ́jẹ́ pé ibi tó Dáa sí àbí tó ń mọ́ jù náà ní pé kọ́ bẹ́ orí àwọn èèyàn dànù. Kò sí tọ́kàn. Àtàfà ni àtẹ̀tí ọ̀fà ẹtí ọ̀fà ti pété ẹ̀yọ́ padà nù. Ìtìnà rẹ̀ wá pọ̀, ìtìnà Hajjaj. Àwọn àtọwà lọ bá fún bàbá ìgbà Hasan al-Basri. Wọ́n á lọ bá pé ìtìnà arákùnrin ti pọ̀ jù. Àwa ti pinnu pé ìjọba gbà láàfù mílítàntì lá ẹ̀yẹ́ ìyá ara sí. Àwa tó gbé máa gbé dá. Àwọn para wa tó pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀. Nígbà wọn sọ fún Hasan al-Basri yẹn kálá wọ́n lẹ̀ ẹ̀ gbọ́dọ̀ náà wọ́n ní alhajjájú kẹ́rẹ́ àjájú tẹ̀wọ̀ òkúbàtàmáhì fi kù. Ìyá Ọlọ́run ọba ní tó sọ̀kalẹ̀ lé lórí. Fàlàtù kọ́ ìlú òkúbàtàmáhì fi sùúrù. Wàlá ẹ̀ náà ti ìdálẹ́ ti wá bá ìyá Ọlọ́run ọba tọ́lọ̀ bá tẹ́ sọ lé lórí wípé ìdálẹ́ ti padà. Wọ́n ní ẹ̀ mọ́ sí. Tí ẹ bá fẹ́ bọ́ bí ìyá Hajjaj ẹ̀ka ayà ìkẹ́ ẹ̀gbọ́ ọ̀làwọ̀lá ìjà àbúgbà sọ́nà tàbí ọwọ́ òwò ẹsẹ̀ ní padà lọ sọ́dọ̀ ọlọ́ ẹ̀túbá ẹ̀tí mutí nu yọ ọmọ mutí ma, ẹtí ṣe sìnà nu yọ ọmọ ṣe sìnà ma, ẹtí jẹ owó èlé nu yọ ọmọ jẹ owó èlé ma, ẹtọ́ jẹ dúkìá ọmọ òrukàn ọmọ jẹ ma, ẹtí ń parọ́ ọmọ parọ́ ma. Ẹsẹ̀ ní padà lọ sọ́dọ̀ ọlọ́. Tí ẹ bá sẹ́ni padà lọ sọ́dọ̀ ọlọ́ tí ẹ bẹ́ lọ wà láàyè ìlú fìtínà tẹ ọlọ́ wà sí yóò ti bá yín kakú. Àmọ́ tí ẹ bá wà lágídí lẹ́ẹ̀fi ṣe ẹ ní bọ́m̀bẹ̀ o. Eléyìí ni àkídà alùsùnà ike ọba àtọ́wà lásìkò ìjọba rẹ̀ ara ni wá àkókò wọn ẹ̀mí kan sùn lọ ní àwọn èèyàn ní sinmi gbogbo bó tilẹ̀ wọ́n jẹ́. Tá a bá lọ mọ́sálásí àníkàrà nípa padà wá nínú ìjọba rẹ̀ náà ni. Ẹ ti lọ sùkúl kò ní ká ní kó wọn padà dé. Ó gba àwọn ọmọ rẹ sí sùkúl wọn padà lọ lẹ́kọ̀ọ́ ní ká ní kó padà ẹ pàdé ara yín mọ́. Ẹ kì mọ́gìrì ẹ̀ nílẹ̀ padà wá kí ìṣá ìkórè fìtínà. Ẹ gbọ́dọ̀ ṣe ní kẹ́yìn gẹ́ ẹ̀dá wà ní gbé kan la ẹsẹ̀ ní padà sọ́dọ̀ ọ̀rọ̀ ẹ máa bẹ́ lọ. Àwọn náà ti nígbà bẹ́ lọ sọ́dọ̀ ọmọ gbàdúrà. Ọlọ́kùn gbàdúrà tàbọ̀rọ̀ òtọ́lọ̀ ọba sọ̀rọ̀. Tọ́lọ̀ bá bá dá àwọn ẹ̀dá rẹ̀ wò pẹ̀lú mùsíbà wọn láì kẹsẹ̀ ní padà lọ sọ́dọ̀ ọlọ́ kí ló lè bá yín là wọ̀. Torí bọ́lọ̀ nìkan ni láàmàlìjá wà láàmàlìjá ní ìlà ìlẹ̀ka. Tọ́lọ̀ ọba bá padà wó kan ọ̀dọ̀ ọlọ́ọ̀ náà lọ́ọ́ sàkàrà lọ láti lọ wáyé ìwòsàn. Ọlọ́ọ̀bá ní bẹ́ẹ̀ lọ́sẹ̀rẹ̀ sáwọn àtúmọ̀ tó síwájú. Ṣùgbọ́n àwọn ilé o, kàkà tó yẹ kán tẹ́lẹ̀ padà lọ sọ́dọ̀ Ọlọ́run, pátá kùrùkù ọkàn wọn tún di. Wọn ò tẹ àrántí Ọlọ́run nínú ẹ̀kẹ́ náà wọ́n tún di sẹ́mi. Àtẹ̀táni wá ń ṣe tí wọ́n ń ṣe níṣẹ́ ọmọ àti lọ́sọ̀ fún bẹ́ẹ̀ máa ṣe ń sòwé jẹ́ ti tẹ́lẹ̀ lánàá. Ṣé wọ́n ti dàbá ìkọ́? Ọlọ́ọ̀bá ní náà.
فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون.
Ọlọ́ọ̀bá wà ní kí ọlá ní fọlọ́mọ aláṣọ máa fi kiri òbí. Nígbà wọn ti sùn gbàgbé, wọ́n gbàgbé àwọn àrántí táwọn àwọn àdúṣe ọlọ́ọ̀bá ti sọ fún wọn. Ẹ má sẹ́lọ̀, ẹ máa ṣe tọ́lọ̀, ẹ dènà sí tọ́lọ̀ ọ̀fẹ́. Wọ́n ti gbàgbé gbogbo wá tí wọ́n ṣe fún wọn. Ẹ máa wá pé Ọlọ́run, Ọlọ́run já kó pàṣẹ Ọlọ́run. Ọlọ́run wá wà lẹ́kọ̀ọ́ ọlá. Onígbà wọn ti wá gbàgbé gbogbo wá tí wọ́n ti fún wọn ti dànù. Tẹ̀wé wọn wà nù ìlera lásọ. Wọ́n àti bàtà yọ dọ̀rọ̀. Wọ́n wà nù ìlera. Ọlọ́ba wa ní pàtàkì àlẹ́ àbúrò kúlù ṣe. Ọlọ́ba ní àwa ti lẹ̀kùn gbogbo àtìkì lẹ́kùn. Lákòókè àtìkì láti ilẹ̀ àtìkì gbogbo tí wọ́n bá dá wà lójówó. Nígbà wọn ti gbàgbé. Àwọn àjẹbá pẹ́ fún wọn àbí àti wọ́n sínú ìnira kí wọ́n lè bá àrántí Ọlọ́run wọ́n ti gbàgbé. Ọlọ́ba nígbà tó ti wá gbàgbé ara wọn. Ọlọ́pàá ọ̀gá ti tìra wá sílẹ̀ fún rẹ̀ fún wọn. Kúlẹ̀ ṣe ní Gbogbo tí wọ́n fẹ́ oúnjẹ ni kìíní kan ti ìgbádùn bí ayé gbogbo ẹ̀ láti fún wọn kó lè bá sọ láàyè dáadáa. Hátà ìgbà kọ́ ìkù bímọ òjò ọlọ́ba ní títí tó fi dìgbà tó jẹ́ pé àwọn wọn ti wá balẹ̀ ní wọ́n ti dùn sí gbogbo tọ́lọ̀ bá ti fún wọn. Ọlọ́ba ní àkàdùnáàmù báńkà báyìí láti mú wọn lójijì. Aláàpọ̀ kan náà wọ́n sẹ́lẹ̀ pé tí wọ́n bá sẹ́lọ̀ táyì kí rẹ̀ máa sì pọ̀ sí wà láàárọ̀ ọmọ sùkú síwájú ọlọ́ọ̀ni. Ọlọ́run bá di ọ tí ọ sí fún ìlú tó máa tẹ́ sùn. Ibi tó ti ní lè sẹ́rí padà ibẹ̀ lọ́rùn ti mú. Ìmáàmù Kọ̀tádà, ọ̀kan náà àwọn àgbààbà, ìmáàmù kẹ̀kẹ́ wa ní bákan tí kọ́ wà lọ́la àwọn àjọ kan wọ́n pọ̀pọ̀ náà wọ́n kàn wọ́n sí tọ́lọ̀ ọba fẹ́. Kí ẹ wá mọ̀ wọ́n máa ápàdà lọ́wọ́ kọ́ mọ̀ nǹkan ilá ìdá kàkàrà ìhìn wọ̀n àmọ́tì wọ̀n ẹ̀mẹ́tì. Ọlọ́run ọba kọ̀sọ̀ ìyá kalẹ̀ lórí àwọn àjọ kan rí. Àdúgbò wọn bá ti tí wọ́n bá ti sùn gbàgbé, tí wọ́n bá ti wà nù dẹ́ra, tí wọ́n ti dẹ́ra lẹ̀, ìgbà náà nìyẹn Ọlọ́run bá máa bá wọn lójijì. Wọ́n náà dá kúrá sórí ara rẹ̀. Wọ́n náà máa pé tó ń ṣe bí sí ọ̀gá, àmọ́ owó ń yọ láti bò. Àdìsí rẹ̀ pọ̀ sí ọ̀nkọ́lé mọ́lẹ̀ ọ̀rá rẹ̀ mọ́lẹ̀. Látàkà níbi ìtẹ́ náà Ọlọ́run bá jẹ́ ọlẹ́tẹ̀ ní o ìsìdìrọ́jù làwọn olùmọ̀ pé o. Ọlọ́run bá tí ọ̀ sí fún yìí. Ọlọ́run bá ní akadúnáhùn báwò kẹ́kẹ́. Ọlọ́run bá ní amú wọn lójijì. Fẹ́ ìdáhùn gbogbo lè sùúrù wà láyé nígbà tí ìyá náà bá wọn lójijì, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n sì sọ̀rọ̀ ìtìlú. Wọ́n máa bá wọn lè rí àánú Ọlọ́run bá mọ́. Torí wọ́n ti jẹ́ra lẹ̀ níbi ìsẹ́lọ̀. Ọlọ́run ọba àdìsọ́lá ní.
فقطع دابر القوم الذين ظلموا.
Náà.
والحمد لله رب العالمين.
Ọlọ́run ọba àdìsọ́lá ní látàrí bẹ́ẹ̀ bàkó ti àdáyé olùkọ́ mi lẹ́yìn àwọn àlàyé. Gbogbo ète wọn, gbogbo tí wọ́n ń ṣe ó dópin lónìí o. Àwọn alákòóso ẹ̀dà, Ọlọ́run bá parí iṣẹ́ wọn, ọ parí lórí ìtumọ̀ nù. Ọlọ́run bá jẹ wọ́n lẹ́gẹ̀ẹ́, wọ́n dẹ̀ra lẹ̀, wọ́n ń gbádùn nínú sẹ́lọ̀. Ẹ̀sẹ̀kẹsẹ̀ lójijì ìnìyà Ọlọ́run bá jẹ wọ́n bá wọn. Wọ́n parí chápẹ́ tí wọ́n parí síbẹ̀ wọn. Ọlọ́run bá ní wọ́n alhamdulillahi rabbil alamin. Gbogbo ọpẹ́ pátá tí Ọlọ́run bá ní. Allahu akbar. Àtẹ̀wọ̀n tọ́lọ̀ wọn bá kó là ọwà nù nira, Ọlọ́run ní kò ń lẹ̀, ọwà nù dààmú kó tó rántí Ọlọ́run. Wà láyọ̀ Ọ̀yọ́ wọn dúpẹ́ fọlọ́ ní kí àwọn ọmọ dúpẹ́ fún ọ, mo dúpẹ́ fún ọ. Bákan náà eléyìí yọ pé kìí ṣe gbogbo ẹjọ́ wà nínú ẹni tí àwa kà láyé fún gbádùn iná ní jẹ́ oríire o. Ó tẹ́lẹ̀ ọ̀rẹ́lẹ̀ ọ̀pẹ́lẹ̀ kìí ṣe kó jó oríire o. Ìwọ láti jẹ́ àárín ìrẹ́ àtọ́lọ́wọ́ bá àlọ́ dámá orí ara rẹ ní ọmọ. Mọ́mọ́ wo pé torí kẹ́nìkẹ́ni tó ti ní lọ kìí sàpẹrẹ kọ́lọ̀ ọba ti kí ni o. Ọlọ́ọ̀bá fẹ́ràn rẹ̀ kìí sàpẹrẹ kọ́lọ̀ ọba fẹ́ràn rẹ̀. Ó ń kálukú ọyẹ kókó àárín àtọ́lọ̀ ọba ti. Eléyìí ní jẹ́ kẹ́dùn ní ìfàyàbalẹ̀ ilé ayé. Eléyìí ní jẹ́ kí ẹ̀rú lè fara da tọ́lọ̀ ọba bá fi kàn látọ̀wọ́. Ṣùgbọ́n tọ́lọ̀ ọba bá fàtọ̀wọ́ kàn á jẹ́ àmú tó ti ń ná tó ti ń lò tẹ́lẹ̀ ọwọ́ ara nira. Èso wá tí ọ pé lọ bì kan lọ tẹ̀kọ́ sọ́nà. Ọwọ́ tẹ̀kọ́ sọ́nà náà iṣẹ́ bẹ̀rẹ̀ sí gbòòrò, ọjà bẹ̀rẹ̀ sí tà, nǹkan bẹ̀rẹ̀ sí yọ. Olúwa rẹ̀ wọ́n rò kó sórí rẹ̀ o, wọ́n sì rò pọ̀ ọdọ́gbọ́n fọlọ̀ ọlọ́ọ̀bá ti ọ lẹ́sẹ̀ ni o. Jẹ́ tó ní sùúrù bá Ọlọ́run ọba dúró tàbí Ọlọ́run Ọlọ́run ọba wí. Wọ́n sẹ́ni padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀tọ́ bá ti bẹ́ òun náà lẹ́nu ọ̀nà ọba alhamdulilayi ọmọ ìlà rẹ̀.
Kọ́lọ̀ wọn ti ṣe wá ní ẹni tí dúpọ̀ orí ọlọ́ ọlọ́ọ̀ni dá dúpẹ́ túláàsì. Wọ́n láwùjọ àdá àlọ́ àgbà ìṣá àlá tọ́lọ̀ wọn bá sọ yìí wọn lára tẹ̀síwájú ìṣá àlá. Wọ́n ní ẹnìkan ní kí a fi àdúrà àwùjọ tó wà lórí àdúgbò ààrẹ ètò ìlera nípa kí ọlọ́pàá kí ó wo gbogbo wa. Àtẹ̀tí ọ̀dà dùbúlẹ̀ àtẹ̀tí gbé tiẹ̀ kí ọlọ́pàá mọ̀ gbogbo wa. Kí ọlọ́pàá fún wa ní àlékún àlàáfíà. Ẹni tó ní àmọ́ ọ̀rọ̀ ọlọ́pàá abẹ́rẹ́ ọ̀pọ̀ kí ọlọ́pàá fún lálàáfíà. Kí ọlọ́pàá fún lálàáfíà. Aláwọ̀ máa ń tẹ̀sí àti fẹ́ṣì ọlọ́pàá fi àlékún àlàáfíà gbogbo wa. Wọ́n láwùjọ náà.
Ìbéèrè méjì lábẹ́ ẹgbẹ́ ṣe ní àwọn àdúgbò sílẹ̀ sọ́nà tí mo yí aṣọ padà láti ìlà ìlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run láti ibẹ̀ Ọlọ́run. Ṣé tí wọ́n bá fẹ́ bẹ náà bá bẹ náà padà ó lè ṣe láti bẹ náà ṣe ní aṣọ yí padà láti bẹ náà láti rẹ̀ lẹ́yìn? Ẹlẹ́ẹ̀kejì ni pé ní irú níta gbé àwọn máa ń gbọ́ àwọn kòkòrò díẹ̀díẹ̀ nígbà tó pé àwọn náà jẹ́ community kan. Ṣé irú báyìí ṣe máa ń pa wọ́n dànù fún ti ilé mi? Àwọn náà wọ́n bẹ̀rù ọ̀nà pé kí ni a sọ fún wọn láti lè rí kí ni bá ṣe fún wọn.
Wọ́n bẹ̀rẹ̀ méjì bẹ̀rẹ̀ aláwọ̀kọ́ nípa pé alábẹ̀sọ̀rọ̀ àrẹ ìsọ̀rọ̀ nígbà tí sáà ní bá lọ tó òjò. Ànábì àwọn ìdí aṣọ rẹ̀ padà. Àwọn olùwárí àpẹẹrẹ pé ẹ̀dá nira ẹlẹ́kùn wọ̀n jẹ́ nǹkan kan wá jọ lọ. Wọ́n á bẹ̀rẹ̀ pé ṣé bẹ́ẹ̀ náà bá ń ṣàdúrà? Ṣé ẹ̀ náà lè ṣe bẹ́ẹ̀? Kọ́lé máa túmọ̀ sí pé mọ̀rẹ́ rà nílẹ̀ wá tó lọ nínú yàrá kí wọ́n yá padà. Nítorí túmọ̀ tó náà ní pé a ní ṣe bẹ́ẹ̀. Torí pé gbogbo tó jẹ́ bàádà ọgbọ́dọ̀ bá ṣẹ̀rí àmú láwọn ọ̀nà tó pọ̀. Inú rẹ̀ sábàbù ha máa wà mẹ́. Gbogbo sábà ṣe tí ó fi dọ́gba pẹ̀lú sí ọlọ́run ó ní pé àkọ́kọ́ inú rẹ̀ gbogbo dáàbò kọjá pé wọ́n á kọ́ka ṣẹ̀rí ọba ṣẹ̀rí àmú fi sábàbí ha kí ni sábàbí tí ṣẹ̀rí àmì àti nǹkan báyìí. Mo rò pé sábàbí ká nàbí tí wọ́n fẹ́ tọrọ òjò ni. Lórí táwọn náà bá fẹ́ tọrọ òjò àlè ṣe. Torí bá nàbí ṣàdúrà láwọn àyè tọ́pọ̀ tí ò sí bẹ́ẹ̀. Mo rò pé ànàbí ṣàdúrà láwọn àyè tọ́pọ̀ ànàbí ò yàtọ̀ padà. Èlé fi hàn wá pé àti ńgbà bá fẹ́ tọrọ òjò nìkan ilé lè wọ́n àti yìí tó fẹ́ pé nínú àwọn sálẹ̀ nínú àwọn Abubakar, Umar, Usman wípé táwọn náà ń tọrọ fìtínà tẹ̀lé tọ́pọ̀ láyé wọn pé kí wọ́n á máa tọrọ kí wọ́n á yí aṣọ padà. Mo rò pé yìí tó jẹ́ pé inú tó fi súnmọ́ tó náà ni pé a ní ṣe bẹ́ẹ̀ ní ẹgbẹ́ ògbà tí bá ti ń gbà tàbí tọrọ òjò torí pé sábà bí kan. Ìbéèrè ẹlẹ́kẹ̀ẹ́ pé tọ̀ aláwọn kòkòrò alómàkà làwọn náà kí wá dé ọwọ́ sọ pé káwá pa wọ́n lópin ìgbà tó bá ti lè jẹ́ pé wọ́n fa ìnira fún wa, kò sí tó kú ṣẹ̀rí àyọ̀ǹda ká pa wọ́n, ṣẹ̀rí àyọ̀ǹda ká pa wọ́n. Kọ́dà táwọn àgbàgbé ní inú sọ́ọ̀tì máa ìyá sóra ká kàtá ìgbà tó lọ́wọ́ bá tí ló fi pé wọn ò gbọ́dọ̀ dọ́dẹ, wọn ò gbọ́dọ̀ pa nǹkan ẹlẹ́mìí nínú àwọn ẹranko nígbà tí ẹ bá wà nù nílẹ̀ hàlà. Ànábì àìsàn àkọ́kọ́ ànábì wa ní khamsun min al-fawasiq yuqtalna fil hilli wal haram. Ànábì wa ní àwọn ẹranko márùn kan wá, wípé ẹranko márùn kan wá. Tọ́jà pé olùgbilẹ̀ jẹ́ ni wọ́n lórí ilẹ̀, wọ́n á máa kó kùtà báyìí. Wọ́n á máa ṣe jàmbá fọ́bẹ̀ dé ènìyàn. Ọlọ́ba ànábì àìsàn ẹ̀ pa wọn nínú ilẹ̀ Maka àti bí ní títí ètè ilẹ̀ Maka. So àṣẹ kòkó tó bá ti lè jẹ́ pé ẹranko ni àbí kòkòrò kan tí ó lè kó báyẹn, tó lè kó ìnira báyẹn, ìṣẹ̀lẹ̀ ayé ọ̀dà káàkiri kí ni o ká pa ayọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀. Wọ́n láwùjọ ká lára kọ́lọ̀ ká mọ̀ náà. Aláwọ̀ sí lẹ́nà ní kọ́ṣẹ́tì ìṣẹ̀lẹ̀ náà.
Nínú àwọn ní àwọn ìjókòó kan àwọn ìjókòó tó wá ṣẹlẹ̀ pé a máa ń bẹ̀rẹ̀ àdúrà pẹ̀lú àdúrà bẹ̀rẹ̀ àti àdúrà parí. Sọ wá fẹ́ bẹ̀rẹ̀ program ní ìjọ sọ ìkan láàrin wa ní pé bídíà ní ká máa ṣe irú nǹkan báyìí. Nínú wájú Ọlọ́run àti èmi tí mọ nǹkan kan pa ìsìn ìṣàlọ́ máa béèrè nípa pé máa béèrè.
Na wọ́n bẹ̀rẹ̀ nípa pé nígbà tí tàbá fẹ́ káwé ṣe program àti afẹ́ ṣe méjì, àtàdó àbẹ̀rẹ̀, àtàdó àparí. Àwọn akọ́ pé àìníwá sọ àwọn pé àìbíyà ni.
Sí ló lànà súnà pé kátàbá bẹ̀rẹ̀ pé kátàbá parí. Náà alúmọ̀ àwọn olùkọ́ sọ bẹ́ẹ̀, pàápàá jùlọ Sheikh Bakr Abu Zayd inú tí àwọn tasfihu du'a, wọ́n sọ tó jọmọ́ bẹ́ẹ̀ pé bídà ní wọ́n lé pé gbogbo àtàwọn ti fẹ́ bẹ̀rẹ̀ àtàgbà bẹ̀rẹ̀ àtàgbà parí. Ṣùgbọ́n àwọn kẹta wá sí bọ́yá bàbá àbá ti sọ lò tíra náà nígbà ní interpretation àwọn ìlú fúnra yìí. Torí pé ìtàwọn pè ní pé mọ̀láàzámọ́tò fèyí wọ́n ti fi gbogbo owó tí wàá dáka. Èdè tó bá wọ́n yà tẹ́lẹ̀ nígbà ní àti kìí ṣe tó tí wàá di gbẹ̀ngbẹ̀gbọ̀n. Ẹgbẹ́tọ̀ occasionally àti nígbà ní àti ní ṣe eléyìí ètò sọ́ọ̀lì tó wọ̀ ìjẹ̀lẹ̀ yà. Àgbà àparí bọ́yá ìjà lè sọ ní pé ní tó fi dáa jù àgbà àparí wà ọ̀fẹ́ tẹ̀lé lẹ́nu súnà nẹ́bí sallallahu alaihi wasallam ní pé gbogbo bàtà nẹ́bí bá wà mọ́tí tánẹ́bí bá parí ànẹ́bí àmàṣàdúrà. Ètò wa dàbí lẹ́ni pé àwọn àtòrọ́t àdúrà tá ànẹ́bí máa ti tó bá parí ìjókòó lọ́yà máa ṣe. Ìmáàmù tí mi bá yìí sí ọ̀ká nẹ́bí sallallahu alaihi wasallam tánẹ́bí bá dìde níbi ìjókòó gbogbo àtànẹ́bí bá ti ìjókòó tánẹ́bí bá dìde ànẹ́bí àwọn àti àdúrà táwọn àti táwọn bá parí ìjókòó. Aláwọ̀ fún lánàá mi fẹ́ ṣe kíkà máa kúrò bí ìbẹ́ẹ̀ náà ọ̀rẹ́ náà ṣe jẹ́ parí nǹkan nàbí máa fi parí jẹ́ta nígbà tí ó sì tó sùn wá aláwọ̀ ọ̀rẹ́ náà bí iṣẹ́ wọn dáyà ilẹ̀ aláṣẹ tó bá tó dé méjèèjì wá pẹ̀lú àdúrà parí eléyìí kàfàrà tó mọ́tì eléyìí àti máa ní ìwà tó wá parí eléyìí tó fi dọ́gba jùlọ wàláwọ̀ tààlà kọ́lọ̀ wọ́n kó sàmù lọ́wọ́. اللهم اقسم لنا من خشيتك ما تقول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، من اليقين ما تهون علينا مصيبات الدنيا، ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثأرنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم.